Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Abia ti bẹ̀rẹ̀ sí ní pín owó tí kì í ṣe owó èlé fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ọ̀dọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ṣe àbẹ̀wò sí ọ́fíìsì EFCC àti ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n ní Bobrisky tí ó lọ láti lọ ṣe iṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Ajé Monday tí ń bọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti sọ wípé àwọn yóò ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìpínlẹ̀ Kwara. Àwọn ajínigbé Fúlàní ti gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan, ìyún DPO, ní ìpínlẹ̀ Delta. Àwọn mẹ́fà ti jọlọ́hun nípè tí àwọn márùn-ún sì farapa yánnayànna látàrí ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Abia láti ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní pín àwọn owó tí kìí ṣe owó èlé tó sì jẹ́ ẹ̀yáwó fún àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ àgbẹ̀ aróko sọ̀rọ̀ tí wọ́n lé ní 382 ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹni tó jẹ́ alámòjútó, ìyún kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn àti àṣà àti ìṣe ní ìpínlẹ̀ ọ̀hún náà, yan Ọ̀gbẹ́ni Okey Kanu, ló ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́ Ajé Monde àná níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá ní ìpínlẹ̀ ọ̀hún náà nílùú Umuahia tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti ń fìdí ẹ̀ múlẹ̀ ni wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ọ̀hún náà láti oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́ tí ó tó 382 tí wọ́n yóò ṣe ìrónilágbára àti ìlanilọ́yẹ̀ fún wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn tí wọ́n yóò sì máa gbin nǹkan. Gẹ́gẹ́ bí alámòjútó ọ̀hún náà ti wá sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ wọn tán, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀yáwó fún wọn tí kò sì ní èlé kankan lórí rẹ̀. Ìgbésẹ̀ yìí òun náà ni ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà gbé lójúnà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ ọ̀hún náà. Nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ àti ìfilọ́lẹ̀ pínpín owó ẹ̀yáwó ọ̀hún náà látọwọ́ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, ẹ̀yàn gómìnà ọ̀mọ̀wé Alex Otti, ló sọ̀rọ̀ níbi oṣù kan sẹ́yìn, yún lóṣù kẹsàn-án, ìpè gbogbo ìgbésẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní tò lórí ọ̀rọ̀ ẹ̀yáwó yìí. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ pé àwọn yóò tẹkọ̀ létí kúrò nílùú Àbújá lọ sí ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ṣòwò ìlú kúmọkùmọ yun àjọ EFCC àti sí ọgbà àtúnṣe èyí tí ń bẹ ní ìlú Èkó láti lọ ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ méjèèjì yìí ní ọjọ́ Ajé Monde tí ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà arákùnrin kan Idris Okuneye, ṣùgbọ́n tí ń múra bí obìnrin tí wọ́n pè ní Bobrisky, látàrí ọ̀rọ̀ kan tó jẹyọ jáde lóde ẹ̀rọ ìbánisọ̀rọ̀ níbi tó ti ń bá arákùnrin kan sọ̀rọ̀, yẹn Martins Otse tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Very Dark Man, ibi tí ó ti sọ̀rọ̀ wípé òun san ọ̀pọ̀lọpọ̀ àwọn owó kan lójúnà àti lè má wà nínú ọgbà ẹ̀wọ̀n, wípé òun tún san owó tó tó mílíọ̀nù 15 fún àjọ EFCC kí wọ́n lè mú àwọn ẹ̀sùn kan kúrò ní orí òun. Ògúnnẹ́yẹ òun náà ni wọ́n jù sí ọgbà àtúnṣe ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gíga tìlú Èkó tí wọ́n jù sí ẹ̀wọ̀n oṣù 6 gbáko látàrí ìwà tó wù lórí ọ̀rọ̀ owó náírà ilé wa. Ní oṣù kẹjọ ọjọ́ 5 ọdún 2024, òun náà ni Bobrisky ló gba ìyọ̀ǹda kúrò ní ọgbà àtúnṣe ọ̀hún náà tí ọ̀rọ̀ náà tó sì jẹyọ jáde lẹ́yìn àsìkò ọ̀hún náà. Ẹni tó wá jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó náà ni ó gbé ìgbésẹ̀ lórí ilé láti ṣe iṣẹ́ ìwádìí kúnnàkúnnà lórí rẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ni wọ́n ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àti ìkólọ́fínyọ̀yọ̀ lórí àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n ti gbókùn lápá wọn, tí wọ́n sì sọ pé wọ́n jẹ̀bi wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ ìkẹ́kọ̀ọ́ lọ́dún kejì ilé ẹ̀kọ́ gbogbonìṣe Kwara State Polytechnic tó wà nílùú Ìlọrin tó orúkọ rẹ̀ jẹ́ Koyum Abdulyekin Ìṣọ̀lá, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ yóò sì fi ìdájọ́ múlẹ̀. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jẹyọ jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ọ̀hún náà, ìyún DSP Èjìrẹ́ Adéyẹmí, tóun tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun gbẹnu ẹni tó jẹ́ alábòjútó fún àwọn ọlọ́pàá yún kọmíṣánná ọlọ́pàá Victor Ọláìyá sọ̀rọ̀ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́yìn àṣálẹ́ àná ọjọ́ ajé Monday wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti kọ́kọ́ gba okùn tó sì gba aṣọ lọ́rùn àwọn ọlọ́pàá ọ̀hún náà, nítorí pé wọ́n sọ pé àwọn ni wọ́n ṣekú pa ọmọdékùnrin ọ̀hún náà, tí àwọn yóò sì ṣe iṣẹ́ ìwádìí bó ti tọ́ àti bó ti yẹ. Ẹnìkan tó jẹ́ ẹ̀kan lára àwọn ọ̀gá àgbà ọlọ́pàá tó jẹ́ DPO iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àgbáò Division ní ìpínlẹ̀ Delta àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ eléyìí tí wọ́n gbé ìgbésẹ̀ láti lè lọ kọjú àwọn ikọ̀ ajínigbé Fúlàní, òun náà ni àwọn ajínigbé ni wọ́n ti yìnbọn pa tí wọ́n sì ti gbẹ̀mí lẹ́nu rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ gbé wá sí àdúgbò ọ̀hún náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monde àná láàrin òru rẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́ta kan eléyìí tí wọ́n ní DPO ọ̀hún náà yún CSP Jega tí ó gba iṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá Agbor Division Command ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé DPO ọ̀hún náà àti DPO Oreko Division yún CSP Paul òun náà ni wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn láti lè lọ kọjú àwọn ikọ̀ ajínigbé níbi kan bíi aago 1 òru ní àná. Òun náà ni wọ́n ṣe ìkọlù ọ̀hún náà sí àwọn ajínigbé ọ̀hún náà, ṣùgbọ́n tí omi pọ̀ ju ọkà wọn lọ tí àwọn ajínigbé tí wọ́n borí wọn lásìkò ìgbà tí wọ́n fi ìbọn takọ̀rọ̀sọ pẹ̀lú ara wọn. Òun náà ni ọwọ́ àwọn ajínigbé ọ̀hún náà ni ó borí wọn, ṣùgbọ́n bí wọ́n ṣe gbìyànjú àti dóòlà ẹ̀mí àwọn DPO ọ̀hún náà ni wọ́n nígbà tí wọ́n gbé wọn dé ilé ìwòsàn ní ilé ìwòsàn tó ti sùn tí ẹ̀mí wọn tó sì ti bá a lọ. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n sọ wípé ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ẹ̀kẹ́kọ̀ọ́ kan àti ìyá rẹ̀ òun ni wọ́n wà lára ìjàmbá ọkọ̀ ilé tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná ọjọ́ ajé Monday. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún náà ni wọ́n sọ wípé ó ní ṣe pẹ̀lú ọkọ̀ àjàgbá ejò kan eléyìí tí ó kó ọ̀pọ̀lọpọ̀ ohun ọtí ẹlẹ́rìndòdò eléyìí tí ó ń bọ̀ ní agbègbè Òkè Ẹlẹ́ṣin ní ojúnà Amúlòkó ní Àǹkárá nílùú Ìbàdàn náà níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ní ọjọ́ ajé Monde òwúrọ̀ àná náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ló gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn èèyàn márùn-ún tí wọ́n sì fara pa yánnayànna níbi tí wọ́n ní àwọn ọkọ̀ márúwá méjì tí wọ́n ti wó pátápátá. Lára àwọn tí wọ́n farapa yánnayànna náà nìkan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí ó ń bọ̀ ní àti ilé ẹ̀kọ́ ọ̀hún náà pẹ̀lú ìyá rẹ̀ tí wọ́n farapa yánnayànna, tí wọ́n sì sọ pé ìyá rẹ̀ tó gbẹ̀ tí ó ti gbẹ̀mí tí ìjàmbá ọkọ̀ ọ̀hún náà tó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn tí wọ́n farapa yánnayànna ni wọ́n tètè dóòlà ẹ̀mí wọn láti gbé wọn lọ sí ilé ìwòsàn Amúlòkó City Hospital eléyìí tí ó wà ní ìtòsí ilé ẹ̀kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún náà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ti ṣẹlẹ̀. Ìkan lára àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ nínú àwọn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ ọ̀hún náà eléyìí tí kò fowókọ̀ ẹ̀ léde náà ló sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ ajé Monday tó sì ṣẹlẹ̀ látàrí bí ìjánu ọkọ̀ àjàgbéjò ọ̀hún náà bí ó ṣe já. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bá lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò alọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín yìí.
Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.